أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فهو المهتدي ومن يضلل فلا هادي له. وصلاة وسلاما على رسوله المرتدى ونبيه المصطفى وعلى آله وصحابه وسلم تسليما كثيرا، والحمد لله رب العالمين. يا الله. Orí lọ́sàn-án yìí, alhamdulillah, alhamdulillah, alhamdulillah ala kulli hal. Adá ọpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Òní ni ọjọ́ Àlàmísì, ọjọ́ Thursday nínú oṣù karùn-ún ọdún tá a wà yìí, tí oṣù yìí ń lọ sópin. Ọlọ́run kó wọlá ìjẹ́ kan ṣoṣo Ọlọ́run, Ọlọ́run má jẹ́ ká bá oṣù yìí lọ o. Ọlọ́run dákun, Ọlọ́run jẹ́ ká sí ọ̀pọ̀lọpọ̀ ọdún yìí láyé, má ṣe léyìí ní àṣemọ fún wa. Orí lọ́sàn-án yìí, ìkẹ́ àti ìgẹ̀ Ọlọ́run kó máa bá Nàbí wa Muhammad àti gbogbo àwọn ànábì Ọlọ́run. Ó wá kú olórí wọn, ó kárí gbogbo àwọn àfáà wa pátápátá tí wọ́n kọ́ wa ní kéwú, tí wọ́n kọ́ wa ní iṣẹ́, àwọn tíṣà wa, all of them. Ọlọ́run kí ó fi àánú rẹ̀ kó fi wà pẹ̀lú àwọn tó ti lọ. Àánú rẹ̀ bákan náà àti kẹ́ rẹ̀ kó máa bẹ pẹ̀lú àwọn bàbá wa tí wọ́n ṣẹ́kù, àtàwọn tíṣà wa, àtàwọn àfáà wa, àtàwọn ọ̀gá wa. La ilaha illallah. Lọ́sàn yìí, ẹ̀yin àfáà wa oníjàlàbí, ẹ̀yin àfáà wa oníjàlàbí, ẹ̀yin ni mo fẹ́ bá sọ̀rọ̀. Gbogbo ẹ̀yin àáfàá wa tí ẹ tọ́jú wọn tán, àwọn Yorùbá ní igi àyìn, kí lorúkọ rẹ̀, ọ̀gẹ̀dẹ̀ wo kòkó yè tán, ó wá digi burúkú. Ẹ̀yin àáfàá wa oníjàlàbí tí ẹ̀ ń ṣe jálàbí fáwọn èèyàn, tẹ́ ń yọ wọ́n kúrò nínú gbèkùn, tí ẹ wá di ẹni tí gbogbo èèyàn ń pè ní ẹlẹ́bọ nísìnyí, tí wọ́n ń pè yín ní káfìrí, tí wọ́n ń pè yín ní àáfàá 419, tí wọ́n ń pè yín pé iná lẹ́wọ̀ lọ́rùn. Orí èmi Murtada Akorede ò ní pè yín ní káfìrí, mi sì ní pè yín lẹ́lẹ́bọ. Àwọn allegation, nǹkan tó le jù kéèyàn ó fi kànyàn láyé nu. Ọba ń pera rẹ lẹ́ni Ọlọ́run, ò gbọ́dọ̀ yanu rẹ lágbárí rẹ láyéláyé kó o pe ẹnìkan ní káfìrí, kó o pe ẹnìkan lẹ́lẹ́bọ. Ta ló sọ fún ọ pé lẹ́bọ ni? Ta ló pè ní káfìrí fún ọ? Èmi ò ní pè yín ní káfìrí, mi ò ní pè yín lẹ́lẹ́bọ, torí mo understand the situation yín, mo understand the situation yín. Nàìjíríà ò ní provision kankan fún iṣẹ́ kéwú bí ṣe wulẹ̀ ọmọ. Bẹ́ẹ̀ ni wọn ò ní fún ìwé náà, ṣùgbọ́n ìwé fẹ́ san díẹ̀, àmọ́ kéwú wọn àti ẹ̀ ní fún kéwú rárá. Bá a fa bá kéwú tán tó o sì fẹ́ ké bí ọ̀pọ̀ ntí yọ padà máa ṣe òun náà ní jálàbí, máa tọ́jú èèyàn, máa gbàlejò, máa tẹ́ yẹ̀pẹ̀. Mo ń bọ̀ wá lórí ẹ̀, ṣùgbọ́n mo understand the situation yín. Mo ti rí àáfàá tó kéwú dáadáa tó sì jiná ní Dáàrú Dáwà wal Irshad nígbà tá a wà lọ́dọ̀ bàbá wa Zuglulu Sanusi rahimahullah, tí ó ti ní ìsìn tó tún wá ń lọ tò sẹ́yìn ẹgbẹ́ ọmọ inú rẹ̀ nígbà jẹ́ pé ibẹ̀ ni ó ti máa rí nǹkan tí ó fi máa bọ́ ìyàwó àtọmọ. Mi ò sì lè bu inú, kódà inú mi dùn sí ilé ìsanjò lè jíjà lọ. Nàìjíríà ò ní provision fáàfáà mọ́tara rẹ jẹ. Nígbà tó o bá kéwú tán, Ọwọ́ àṣẹṣẹ wàá bẹ̀rẹ̀ ọlọ́mọ ṣe imam. Àìmọye wọn tí mo mọ̀ lẹ́kọ̀ọ́ nígbà tá a fi wà nílé kéwú, ọwọ́ àlọ́mọ ṣe imam lọ́dọ̀ olówó kan. Kódà stylishly, ó tún fẹ́ di gate man mọ́ wọn, ó tún fẹ́ di gate man níbẹ̀, ó tún fẹ́ di gate man tọ́mọ bá wọn sí géètì. Odidi ìmáàmù, ẹ mọ̀ sàlà lọ́wọ́ ni àlùwàlà mọ́ngìrìbì lọ́mọ sí lọ́wọ́. Láti ilé rẹ ló ti ń wá ń kírun fún lówó, ló ti wá ń kírun fún lówó òun àtọmọ rẹ̀ nínú mọ́sálásí yàrá kékeré kan tí wọ́n yọ ọ́ lẹ̀ ńbẹ̀. Wọ́n dẹ̀ máa fún ọ ní owó kan tí ò tó fi ní níláárí, wọ́n máa sàn yẹn fún ọ lóṣù. Tí ọba ń sàlùwàlà mọ́ngìrìbì lọ́wọ́, òun àtàwọn ọmọ, àwọn ọmọ tẹ́ àwọn ọmọ olówó tó fẹ́ kírun fún, tó bá gbọ́ hàn nù mọ́tò chief pínpínpínpín, ìwọ náà ló tún sáré lọ dílẹ̀kùn tó lọ bá wọn sí. O ti dọmọ ṣẹ́ pẹ̀lú gbogbo kéwú àtàlùbáríkà ara rẹ̀, ó tún wá máa fi wólẹ̀ fún bùtùnú kan tí ọmọ nǹkan kan. Situation kéwú Nàìjíríà nu. Inú kọ́ jẹ́ ìmáàmù ilé olówó one, àbí bẹ́ẹ̀ kọ́, kọ́ pẹ̀rẹ̀ sí dásàlátù lẹ́kọ̀ọ́, máa kọ́ àwọn ìyá alásàlátù. Àwọn náà ni wọ́n máa wá bá ọ pé àáfà, nǹkan kan ń ṣe mí, àáfà, nǹkan kan báyìí ń ṣe mí. Làáfà ọba wa dàbí ọgbọ́n lónòdì, yọ bẹ̀rẹ̀ sí máa hàn tú jálàbí ń bọ̀ díẹ̀díẹ̀, yọ bẹ̀rẹ̀ sí máa tẹ́yẹ pẹ̀, yọ bẹ̀rẹ̀ sí máa ṣe gbá, yọ bẹ̀rẹ̀ sí máa ṣàwo. Ìgbà tó bá wá yá náà, wọ́n tún wá tú ọ jáde tí wọ́n máa pé ó lè làwọn àáfà ń ó ń jálàbí ni wọ́n kíníkíní kan tí wọ́n wà padà wá máa bú ọ. Situation tá a fa wà ní Nàìjíríà nu. La ilaha illallah. Àbí bẹ́ẹ̀ kọ́, kọ́ padà lọ máa kọ́ ọmọ ní kéwú. Èló sì ni wọ́n ń san? Èló ni wọ́n ń san lówó lé kéwú ní Nàìjíríà fáwọn àáfàá tí ń kọ́ yẹn kéwú ń bẹ̀? Èló ni wọ́n ń san? Ó tún wá ẹ̀gbin oríṣiríṣi ni ó tún máa ta lé ọ. Tó bá yẹ pé skul bá ní owó táàmù kan, wọ́n mọ iye tí wọ́n ń san. Àmọ́ tó bá ti dọ̀rọ̀ ó lé kéwú, ó sì sẹ̀ mọ́ lé ọmọ míì kiri ni kí yàrá ò tó fún ọ ní náírà mélòó kan tí wọ́n ń san bẹ̀. Situation àfáà nu. Àáfàá ó sá jẹun, ó náà níyàwó, yọ bọ ọmọ ìyẹn tí ń sún ọ̀pọ̀lọpọ̀ àáfàá débi à ń ṣe jálàbínú. Èmi ọ̀wá níyanu gbà lágbárí mi nígbà tẹ́mi tí wọ́n lọ́nà bòmíì tó fi ń jẹun kí wọ́n á máa pè yín ní káfìrí, tí máa pè yín lẹ́lẹ́bọ. Èmi ò ní ṣe bẹ́ẹ̀. Àmọ́ wọ́n fẹjọ́ yín sùn mí, wọ́n ní àìmọye ilé ilẹ̀ ti dàrú, àìmọye nǹkan tẹ́ ẹ̀ rí lẹ ti sọ pé ẹ rí. Lẹ́yìn àfáà wa oníjàlábí, jẹ́ wọn akọ ní nǹkan kan. Bí wọ́n bá dé, tí wọ́n bá gbé ọ̀rọ̀ wá, àwọn ọmọ skul àbáwọn ẹni tó fẹ́ fi ọkọ àbẹ́ni tó fẹ́ fẹ́yàwó lọ́wọ́ sọ́dọ̀ yín tó ní ẹbí òun yẹ̀ wò, òun fẹ́ fẹ́ ẹnìkan kínníkínní kan, sọ fún un wípé kó tẹ̀lé ọkàn rẹ̀, ètò ọkàn rẹ̀ bá mú nínú wọn, kí ọ wá ṣàdúà sí Ọlọ́run ọba ọba àlékè ọlá tó mú pàdé àwọn tó rí bíi méjì tó kó wáwájú rẹ̀ hùn, yóò tọ́ sọ́nà tó bá ṣàdúà bí ètí ọba lọ. Torí ńgbà wọn bá gbọ́ látẹnu yín tán tẹ́ ní eléyìí ọ̀dà, eléyìí lọ́dà, tí wọn náà sì mọ̀ pé òrí nǹkan kan. Alukurani ní kí lorúkọ rẹ̀? La taskutu min wa indahu mafatihul gaibi la ya'lamuha illa huwa wa ya'lamu ma fil barri wal bahr wa ma taskutu min waraqatin illa ya'lamuha wala habbatin fi zulmatil ardi wala ratbin wala yabisin illa fi kitabil mubin. Ọ̀dọ̀ Ọlọ́run ní kọ́kọ́rọ́ kọ̀kọ́ wà. Ìwà afẹ́ oníyẹ̀pẹ̀ tó ń tàn yẹn jẹ, tó ń tẹ irọ́, tó wá ń sọ fáwọn èèyàn ẹ̀yàn má fẹ́ eléyìí, eléyìí ni ọ̀fẹ́, tó sì mọ̀ pé orí nǹkan kan. Wọ́n ló mú àwọn dìndìnrìn, àwọn ọ̀dẹ̀ tó jẹ́ pé àwọn ti rọ́nà bòmíì, wọ́n ti rọ́nà bòmíì, wọ́n ti rọ́nà bòmíì. Wọ́n lọ Kuwait, wọ́n lọ Saudi, wọ́n lọ oríṣiríṣi àwọn ìlú Lárúbáwá, wọ́n lọ gba owó títí dọ̀la ni wọ́n máa pè wà láì fún wọn, tí wọ́n sì máa dìnnà rẹ̀, tí wọ́n sì máa sọ fún wọn pé àwọn gbowó mi kankan láwọn ọmọ ẹrú títí dọ̀la. Mọ́sálásí tí wọ́n kọ́, wọ́n tọrọ owó ni. Ilé kéwú tí wọ́n jókòó lé lórí lónìí, tí wọ́n fi ń jẹun, tí wọ́n fi ń ra mọ́tò Bẹ́ǹsì ńláńlá yẹn, wọ́n tọrọ owó ni. Àmọ́ situation kéwú ní Nàìjíríà, níbo ló ti pọ̀ owó rẹ̀? Sóòsì ògùn owó ni? Lẹ́yìn ìgbà tó jáde ní Markaz tán, àbọ̀ jáde ní Darudawa, àbọ̀ jáde lọ́dọ̀ bàbá wa Alágbàjì, àbọ̀ jáde lọ́dọ̀ bàbá wa ní Madra Arabi, ọwọ́ adélẹ̀ kan náà, ọkọ́ lè kéwú jẹnàmú jẹnàmú, àbọ̀ kọ́ skul.
Ó wá bẹ̀rẹ̀ sí gun Benz ńláńlá. Ṣé bẹ́ẹ̀ ló ṣe easy ní Nàìjíríà? Níbi tí mo ti rí onímọ̀ tí ń ti ọmọ láńké, subhanallah. Mo ti rí onímọ̀ nínú àwọn àfáà wa, nínú àwọn àfáà wa onímọ̀ á ṣẹ̀ṣẹ̀ máa dáwó fún un tíyàwó rẹ̀ bá bímọ ni. Ṣé bẹ́ẹ̀ ló ṣe easy ní Nàìjíríà? Ìwọ wá dé, wọn sì ní fi ibi tí wọ́n ti ń gba owó hàn láwọn ìlú Lárúbáwá yẹn láyéláyé, àfi kí wọn náà dárun gbọ̀n sí, kí ṣòkòtò rí ó sì kúrú. Tí ọba ti tọ́ ò ti sèyún tó belong sínú nínú kákọ́sù wọn yẹn, wọn à ní fi ibi tí wọ́n ti ń gba owó hàn. Àwọn ni wọ́n sì máa bú àwọn èèyàn tí wọ́n rí pé àwọn ọlọ́nà bòmíì ni wọ́n máa kà fara wọn. Wọn káfíìrì lé ẹlẹ́bọ lélẹ́yìí, nǹkan kan tí wọ́n máa bú wọn. Èmi ni mo sọ fún ẹ. Èmi àwa ní pè yín lẹ́lẹ́bọ toró wúwo lẹ́nu mi láti pè yín, sì ní pè yín ní káfìrí. Ṣùgbọ́n àáfàá tí ń tẹ́yẹ ẹ̀pẹ̀, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, bí ìyàwó bá wá sọ́dọ̀ yín tó lóun fẹ́ fẹ́ ọkọ kìnnìkìnnì kan, ṣé bẹ́ẹ̀ dáa bí ọ̀dà, ẹ sọ fún un pé tó mú wá, àwọn méjèèjì tó mú wá, kó lọ ṣàdúà sí i. Tó bá ṣàdúà sí i, ọkọ tọrọ mọ̀nà lọ́dọ̀ Ọlọ́run, kó fa ihdina siratal mustaqim, Ọlọ́run ó fi mọ̀nà. Èyí tó bá mú, Ọlọ́run ó pè bẹ̀ láàyè rẹ̀. Tẹ́ ẹ bá ti sọ fún un pé eléyìí da, eléyìí ọ̀dà, ìgbọ̀ ọba yíwọ́ tán lẹ́yìn tẹ́ rò pé sóore fún àwọn ni wọ́n máa pè sórí àwọn prógámù randanrandan táwọn aláàbò ẹ̀kọ́ dálẹ̀ ni wọ́n máa sọ pé àáfàá kan, mo sọ fún un pé mo fẹ́ fẹ́ ọkọ, òun ló da orí mi rú tí òjé ń fẹ́ tí mo fẹ́ fẹ́ mọ́. Wọ́n wà máa padà máa bu ẹnu ẹ̀ tẹ́lẹ̀ yìí. Mo understand the situation yẹn, àfọ oníjàlábí ní Nàìjíríà. Mo understand ẹ̀. Mo mọ̀ pé kò sọ́nà àbáyọ. Ebi sì bẹ nílùú yẹn, ìlú burúkú táwọn kan jókòó lé, tí wọ́n jókòó lé ọrọ̀ ajé gbogbo ìlú. Ìlú burúkú táwọn kan fẹ́ máa jẹ àjẹjábẹ̀ sára. Wọ́n á kọ́lé, wọ́n á tó kọ́ swimming pool tó máa lọ rẹ́gẹ́dẹ́, àwọn àtọmọ àtìyàwó tí wọ́n padà jìyà rẹ̀ níwájú Ọlọ́run. Wọ́n á tó mọ́tò jọ rẹpẹtẹ. I love cars. Àwọn ọmọláyè nu, àwọn Dino, I love cars. Àwọn èèyàn sì ń bẹ ní constituency ẹ̀ tí wọ́n ń jẹ ìyà. Láyé ló ti gbádùn níwájú Ọlọ́run ọba àlékè ọlá ńkọ́. Èèyàn ṣe máa gbádùn láyé tí máa wọná lọ́run. Èèyàn máa lè játijàti yẹ má kó lójú ọ̀nà mi. Mafatihul ghaib, kọ́kọ́rọ́ kọ̀kọ̀ ọwọ́ Ọlọ́run ló wà. Ànábì ní law kuntu a'lamul ghaiba, tó bá ṣe pé mo bá lọ nímọ̀ nípa kọ̀kọ̀ ni, ẹyẹ máa tẹ̀yẹ ẹ̀pẹ̀ máa fi wá kọ̀kọ̀. Ìwọ ọmọ kọ̀kọ̀ ara rẹ ló jókòó síbẹ̀ ló ń tẹ̀yẹ ẹ̀pẹ̀. Bó bá ṣe pé ọba mọ ọ̀nà tó fi jẹ́yàn láyé ni, ṣé ó jókòó síbẹ̀ ó máa tẹ̀yẹ ẹ̀pẹ̀? Mọ́tò mélòó ló ní? Aṣọ mélòó ló ní? Àwọn dìdìrín tí a máa bá tí a máa tọ́lé àáfàá lọ náà, tí a máa tọ́lé àáfàá lọ, tẹ́ padà máa bu ẹnu àfẹ́ ẹnu ẹ̀tẹ́ lu àáfàá. Ọ̀ ń lọ léèyàn orí tóun àtìyàwó jọ ń jàsábò ẹ̀kọ́, so òun ọ̀ dáa fún un ní jàsábò ẹ̀kọ́ mbẹ̀ tí wọ́n lọ tán ni ọ̀fẹ́ lọ́mọ béèrè bọ́jọ́ ọ̀la rẹ̀ ó ṣe rí lọ́wọ́ ẹni tó ń gan òrí náà rí ọjọ́ ọ̀la ara rẹ̀. Ìyìn sọ fún ọ pé àwọn èèyàn ń bẹ tí wọn ò tí ìyìn sọ fún ọ pé àwọn àfa ń bẹ tí wọn ò rí náà o. Tó o bá ṣe istikhara, ìwọ fẹ́ wádìí nǹkan kan, èmi ò lòdì sí yẹn o. Àmọ́ kọ́ wá jókòó síbi kan, kọ́ máa ní kọ́ máa mú, kọ́ máa tẹ̀yẹ̀ ẹ̀pẹ̀ kan, kọ́ máa ní káwọn èèyàn máa mú tẹ̀síbá kankan, máa ṣe kíní kan ní ntòórí, kọ́ wá máa ní orí ntòórí, kọ́ máa ní orí. Ó ń ṣe Ọlọ́run ní tó bá ṣe kí mo bá lọ nímọ̀ nípa àkọ́kọ́ ni, àá ìbá pọ̀ la akthartu minal khayr, èmi ní ìbá pọ̀ ní rere jù. Bákan náà, aburú kan ọba sì ti ní kàn mí, torí ọmọ mi tó fẹ́ kú níjọ́ léyà, yín ti mọ̀ pọ́ máa kú, yín tí ó sì pa yín tètè prevent ẹ̀ kú mbẹ̀. Ànábì gan ò ní mọ̀ nípa àkọ́kọ́ ní sọ fún ọ yẹn. Alukurani ní indahu mafatihul gaibi, kọ́kọ́rọ́ kọ̀kọ̀ tó rí un, ọwọ́ Ọlọ́run ọba àlekè ọlá lọ́wà. La ya'lamuha illa huwa, kò sẹ́ńtọ́ mọ tí ó ṣẹlẹ̀ sẹ́dá kan lọ́la, ntọ́ jẹ́ àti ntọ́ fẹ́ jẹ́ láyé, ọmọ ẹnìkan ò sì mọ́, Ọlọ́run ọba àlekè ọlá nìkan ló mọ̀. Èmi ọmọ kí màá bára mi bí mo bára mi láyé lónìí. Mo jẹ nǹkan kan tí ń jẹ́ ìyà nínú ayé, ọ̀dọ̀ èèyàn ni mo gbé fa. Mo jẹ tí ń jẹ́ ìyà nínú ayé. Wọ́n ti parọ́ mọ́ mi rí tí mo jẹ ìyà bí ẹni tó fẹ́ kú. Indahu mafatihul gaibi, kọ́kọ́rọ́ kọ̀kọ̀ lọ́wọ́ Ọlọ́run ló wà, tẹ́nìkankan ò máa fọ́ lọ́hùn. Àìmọye ọmọ olówó tá a jọ ṣègbè ewé ní ìsìn, àtìyá àti bàbá ò ní nǹkan kan lọ́wọ́ mọ́. Òun gan fúnra rẹ̀ tí tọ́jú pé tó bá mu tí kù, tí ìtọ́ bá mu kù làwa máa fi búrẹ́dì kàn tá a máa mu afẹ́ lè máa ní ìsìn, afẹ́ lè máa fún un lówó. Sotiri Wa ya'lamu ma fil barri wal bahri. Ní tí ń bẹ nú kọ̀kọ̀, tí ń bẹ nú odò, tí ń bẹ lókè òfurufú, Ọlọ́run ọba nìkan ló mọ̀. Wa ma tasqutu min waraqatin illa ya'lamuha. Ewé kan ò ní jábọ́ lára agiláyé ọ̀rẹ́ mi, má tara rẹ jẹ, àfikọ́ lọ́wọ́n ọba mi ọmọ sí i. Ó lè kú àfikọ́ lọ́wọ́n pa ọ́. Wọn à lè sóore fún ọ àforí tọ́lọ́run bá fẹ́ kí wọ́n ṣe fún ọ. Idha ijtama'u ala an yadurruk. Bí gbogbo ayé bá kó jọ, tí wọ́n bá ní àwọn ò ní ọ la, wọn ò lè ní ọ lára, àfọlọ́wọn ọba àlekè ọlá ní fìnira kànyàn. Bí gbogbo ayé bá kó jọ, tí wọ́n bá dáwọn ó sí ọ lóore, àwọn ó sí ọ láǹfààní, wọn à lè ṣe àǹfààní kankan fún ọ àfi oore tọ́lọ́wọn ọba àlekè ọlá bá kọ pé ó rí látọ̀jọ́ lágbájá ọmọ lágbájá. Kọ́ ọ máa tẹ̀lé olówó kí látòní dọ̀la, kọ́ ọ máa bá kó bàtà, kọ́ ọ máa bá ṣe kinní kan, kọ́ ọ máa gbá àwọn ọmọdé sùkúl, kọ́ ọ máa ṣe kinní kinní kan. Ìyẹn ò sọ pé kó sí ọ lóore bọ́lọ̀ wọn ọba kó oore rẹ sọ́dọ̀ rẹ̀. Ṣé o ti rọ́ lọ́wọ́? Ọmọ bó ṣe rìn, ọmọ bó ṣe fẹ́ jẹ́ láyé. Ẹ̀yin àfáwọn oúnjálàbí, ọmọ bẹ́ẹ̀ ṣe rìn, ọmọ bẹ́ẹ̀ ṣe jẹ́. Ẹ tẹra má dùn dáadáa. Ẹyẹ máa fi ọ̀rọ̀ sáwọn ọ̀tá yín lẹ́nu. Gbogbo orí social media ló ti kún àfa káfìrí, àfa ẹlẹ́bọ tí wọ́n ń pè yín lẹ́lẹ́bọ, tí wọ́n ń pè yín ní káfìrí. Àwọn sì ti lọ gbowó ní gbogbo ilẹ̀ Lárúbáwá tí wọ́n fi ń kọ́lé, tí wọ́n fi ń kọ́ mọ́sálásí, tí wọ́n fi ń kọ́ skul. Irú wọn yẹn, ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ burúkú àti máa pè àti máa búyàn ọ yá sí wọn lẹ́nu. Ńgbà wọn ti rọ́nà tí wọ́n ti rọ́nà àlùmọ̀ǹkọ́rọ́ yín kan táwọn fi ń dọ́gbọ́n sí gbèsè ayé wọn. Owó la pè. Àfọ onímọ̀ kọ́ ọmọ ní ka anna mina lukulubi nukaratuhu lawla tukọ́ lakultu jallatu kudratuhu. Owó ti sọ ọmọ, ti sọ ẹ̀gbọ́n di àbúrò. Ó ní àfọ onímọ̀ kọ́ ọmọ ní bí ẹni pé inú ọkàn ni wọ́n ti ṣẹ̀dọ̀ owó ni. Bẹ́ẹ̀ yẹn ṣe wulẹ̀ kó ní tó bíi Bill Gates, tó bá dalẹ̀ ní ìsìn gbẹgbẹgbẹgbẹgbẹ, gbogbo wa lásàrè wo bẹ̀ nígbà bá jókòó sí. Owó la pè tó dàbí pé inú ọkàn. Àfọ onímọ̀ kọ́ ọmọ ní bí ẹni pé inú ọkàn ni wọ́n ti ṣẹ̀dọ̀ owó ni. Kò sí ẹni tó etí tó gbọ́ tí ò ní wo bẹ̀ pé ẹ́ owó rèé. Bí ìbá wa sọ láà pé òun bẹ̀rù Ọlọ́run ni, wọn ò bá ní à owó tóbi jọ Ọlọ́run lọ ṣé rọ́ wá ni owó tí mú ọmọ tí mú ọmọ tí mú ọmọ gbẹ̀nà ẹ̀yìn ìkùlé gbégbá léyà rẹ̀ lórí gbà. Yọba máa pariwo àsíá wo ìyá ọmọ da owó lọ́dọ̀ àwọn tí wọ́n ń ṣe lóhùn. Owó àlìmáàlù àlìmáàkálù àlìmáṣúrọ́bù tó yẹ pé òun ni ó pèsè jíjẹ àti mímu. Bí ó bá ti sí, ìjẹkújẹ lọ́mọ jẹ. Alimakalu alimashirabu ní tí ó pèsè jíjẹ àti mu, bí ó bá ti sí, ìjẹkújẹ lọ́mọ jẹ. Ìwọ̀kuwọ̀ lọ́mọ wọ̀, irinkurin lè yọ ọmọ rìn. Ibi ẹni ọmọ dé, ó ti mọ̀ pé ibi tó ń lọ àbùkù ni, ṣùgbọ́n o ní láti lọ nítorí bó ló ṣe jẹ ló ṣe mu. Àwọn afáwọn jálàbí wá di wọ́n di ìkíní kan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn máàlè tí wọ́n ń bẹ́ lu òyìnbó, tí wọ́n ń pe àwọn program tí mo rí tí mo fi ń ṣe fídíò yìí, tí wọ́n ń pè wọlé, àáfàá kan ló ń jálàbí ni, ló ṣe jálàbí fóun Nàìjíríà, òun àti ọkọ òun. Nígbà táwọn lọ sọ́dọ̀ wọn, kínníkínní kan, wọ́n gbé ọ̀gà àti ọtí fún àwọn, ní káwọn ọmọ lò ó, káwọn wípé àrísìkí ọmọ yọmọ yọ àrísìkí àwọn ọmọ gbòòrò sí. Ọmọ àlè ara rẹ, tó o bá ti kú Nàìjíríà tó lọ sí ẹni ìlú òyìnbó, bóyá Amẹ́ríkà lọ wà ní o, bóyá London ní o, bóyá ibì kan lọ wà ní o, ó ti ṣoògùn àwúrí already. Ntòkù tó ṣe ni pé múra ṣiṣẹ́, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn wọn ní múra ṣiṣẹ́ o. Ọkùnrin yóò wá chain sọ́rùn ni, yóò wà sọ́wọ́, yóò wà sọ́rùn, yóò wà party kan sí party kan. Irú wọn ní wà lọ Nàìjíríà, yóò àwọn tọ́lé ilé àfa káàkiri. Wọ́n wá gbé nǹkan fún pé kó máa gbé lọ Canada, lọ Amẹ́ríkà, lọ London. Ẹ máa fi kinní kan lò ó, ẹ rí pé owó yẹn ọmọ owó yẹn ọmọ bú sí i. Ọmọ àlè wa lu ọtí, lu ọtí, ó lu ọtí, lu ọtí títí ikùn ṣe gbandu, kò rí owó kówó ọmọ pọ̀ sí. Dìndìnrìn akíndanidání á bẹ̀rẹ̀ sí wa máa tú àfa, àṣírí àfa lórí social media, máa bú àfa, máa ṣépè fún àfa. Ọ̀pọ̀lọpọ̀ wọn yọ bẹ̀rẹ̀ sí wa máa sọ̀rọ̀ àfa, yọ bẹ̀rẹ̀ sí wa máa bú àfa. Àfa tó lọ bá Nàìjíríà tí wọn kọ lẹ́tà sí ọ, ìwọ lọ lọ sọ́dọ̀ àfa nígbà tó lọ Nàìjíríà, because Canada tó wà yẹn, party lónìí, party lọ́la ni. Ọkùnrin bí obìnrin, òpònú jàtijàti, ó ti lo cream, ọ wà ń lu òyìnbó. Ìlú òyìnbó tó wà yìí lásán, àwúre ni. Àwọn kan fẹ́ wá síbi tí Ọlọ́run ọ̀gbà fún wọn. Ọba ti wá sílùú òyìnbó, tó ọba tẹ pamọ́sẹ́, kódà bí wọ́n bá korí burú mọ́ ọ látòdì ọ̀run, Ọlọ́run forí jì mí, tó múra síṣẹ́ tó sì ń bí Ọlọ́run yóò orí ọ làlùyọ nínú family yín. Bó bí gbogbo òlú òtí ẹ̀ mọ́ inú ilé yín o, ó yẹ kó o lè tọ́ ẹnu rẹ bọ́, kó o sì lè ṣe nǹkan sí ìlú bàbá rẹ. Bọ́jẹ́ lé yàrá mẹ́ta, o ti kúrò lẹ́gbẹ́ olòṣì, ìwọ náà ti donílé lórí nu. Tó bá wá lu òyìnbó, tó múra síṣẹ́, Tí èsè àṣì ẹ tí èsè oní party, from party kan lọ party kan, wọ́n pọ̀ ń bí, wọ́n pọ̀ lamẹ́ríkà. Party kan lọ party kan, party kan lọ party kan, yọ wà sọ́wọ́, yọ wà sọ́rùn, ìyàwó rẹ̀ náà wà sọ́wọ́, yọ wà sọ́rùn, go chain gbọ̀ngbọ̀n ní lọ́rùn ọkọ. Wọ́n máa jẹ party kiri ìlú òyìnbó, wọ́n à ní múra ṣiṣẹ́. Wọ́n wà máa lọ Nàìjíríà, wọ́n lọ máa wá gbẹ́rẹ́ kan kiri, máa wá wúre kan kiri. Bí wọ́n bá wá lò lò tí ó bá ṣiṣẹ́, wọ́n wà máa fẹnu ẹ̀tẹ́ bu àwọn àfáà tí wọ́n ń ṣe jálàbí Nàìjíríà, ẹni ẹlẹ́ni tí wọ́n tí ó jẹ àtìyàwó àtọmọ. Ẹ wà máa bú wọn, ẹ máa sọ̀rọ̀, ẹ máa kọ̀ wọ́n ní àwọn dìdìrín tí wọ́n ṣe, tí wọ́n ń kọ program tí kéwú òye ṣe é gbọ́ o. Àfáà kan ló ń ṣe àfáà oúnjálàbí kan rèé o. Wọ́n á máa bú àfáà, wọ́n máa pa àfáà lẹ́lẹ́bọ, wọ́n máa pa àfáà ní káfìrì. Ẹ̀yin àfáà wa oníjàlàbí, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, ẹ yé tẹ yẹ pẹ̀ tẹ́ ẹ̀ rí nǹkan kan kẹ́ ẹ máa parọ́ pé ẹ rí nǹkan. Ẹ̀yin náà ntẹ́ ẹ̀ rí, ẹ má sọ pé ẹ rí. Ọ̀pọ̀lọpọ̀ lé ní ẹ ti dàrú, ọ̀pọ̀lọpọ̀ márèjì náà ni ẹ ti forí rẹ̀ gbára wọn. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run. Àbá fún jálàbí tí tọ́ pé wọ́n bá ṣe wá sọ́dọ̀ rẹ̀, o tún wọ́nà bó tún ṣe lo oògùn muhibba tó tún fi gba ìyàwó tí obìnrin tó wá tó bá iṣẹ́ wá sọ́dọ̀ rẹ̀, ó tún máa wó oògùn tó tún lò fún, tó tún fi dè mọ́lẹ̀ sọ́dọ̀ rẹ̀ ńbẹ̀. Ó ń ṣe jálàbí, ó tún fẹ́ máa kóbìnrin, ọ̀sán fòṣì kóṣì, ọ̀sán fòṣì kóṣì. Ọlọ́run nìkan ló ní máa kọ̀kọ̀ lọ́wọ́. Níta jẹ́ lọ́la, Ọlọ́run nìkan ló mọ̀. Gbogbo bí koríko kan bá wù láti inú ilẹ̀, yábìsìn rọ́tìbìn wàlà yábìsìn, ó tutù ní ọgbẹ́ni látọ̀dọ̀ Ọlọ́run ọba àlekè ọ̀la ni. Ọlọ́run ló nímọ̀ nípa rẹ̀. Àwọn ọmọ nǹkan kan o. La ilma lana illa ma allamtana huwa allamul ghuyub. Ọlọ́run nìkan ló nímọ̀ nípa gbogbo nǹkan. Ntí ó ṣẹlẹ̀ sí wa lọ́la, Ọlọ́run ló mọ̀. Yéé máa ta àwọn èèyàn jẹ. Owó díẹ̀ tó wà lọ́wọ́ rẹ̀, wọ́n náà wá ṣọ́ọ̀bù kékeré kan kó máa wá, kó máa ta nǹkan kan. Ẹ ń bá wá sọ́dọ̀ rẹ tó bá fẹ́ ṣàdúà, ẹ jókòó, ẹ ṣàdúà fún. Ẹ ń bá wádọ̀ rẹ tó náà ń fẹ́ yẹ nǹkan wò, jẹ́ ó yé wọn pé ọ yẹ nǹkan kan wọ. Ọlọ́run ló nímọ̀ nípa yẹ nǹkan wò. Bọ́bá dé tó kó kọ mẹ́ta wájú rẹ tó ní òun wọ́kọ àwọn mẹ́ta tí tó ń bá ṣe kìíní rẹ̀, sọ fún un pé kó lọ fa ìdínà siratal mustaqim, kọ́ wá kọ́ ètò kan rẹ̀ bá wá mú nínú wọn, kọ́ tẹ̀ lọ́kàn ẹ̀, ètò kan rẹ̀ bá mú nínú wọn, kó mú wáyé bá ṣàdúà sí. Subhana rabbika rabbil izzati amma yasifuna wassalamu ala al-mursalina walhamdulillahi rabbil alamin.